أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه وسلم. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Adá ọpẹ́ fún Ọlọ́run Ọba.
الحمد لله.
Adá ọpẹ́ fún Ọlọ́run Ọba.
الحمد لله.
Kí a sọ pé alhamdulillahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Ọlọ́run Ọba wo ni ọba tí a dúpẹ́ fún? Ọlọ́run Ọba tó sì wá ní mùsùlùmí, abẹ́lẹ̀ ọba àlékiọlá ọlọ́mọjà sọnù láíláí. Lẹ́yìn ìgbà tí a dúpẹ́ fọ́lọ́run, à ń tọrọ gẹ́gẹ́ fún òjíṣẹ́ ńlá ànábìá Muhammad sallallahu alaihi wasallam. Lẹ́yìn Ọlọ́run, lẹ́yìn òjíṣẹ́ rẹ̀, àwọn òbí tó bí wa, ọlọ́mọba yọ́nú sí wọn. Àwọn àfáà àti ọkọ̀ alẹ́kọ̀ọ́, ọlọ́mọba ní san wọ́n lẹ́san lóore. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a ń bá bọ̀ nípa Usratul Islamiyya tó jẹ́ Islamic family, ọlọ́rọ̀ tá ń bá bọ̀, adẹ̀bọ̀rọ̀ náà dé bí alamat Usratul Islamiyya, àwọn àmì tá a fi dá àwọn ẹbí Islam mọ̀. Àwọn ń ṣàlàyé pé ẹbí tá a bá pè lẹ́bí ẹ̀sìn, wọ́n máa fúnra wọn lẹ́tọ̀ọ́ ara wọn. Àti yanjú ẹ̀tọ́ tí bàbá àtìyá ó fọmọ tí wọ́n bí, tá a fi mọ̀ pé ẹbí ẹ̀sìn lélẹ̀ lóòótọ́. Ibi tí afẹ́bẹ̀ lónìí ni ẹ̀tọ́ tí ọmọ náà fáwọn òbí ẹ̀. Ọmọ tó náà ní bàbá àtìyá láyé, àbúrò díẹ̀ sí láyé ni, ẹ̀tọ́ tó mú ó fún wọn tá a fi mọ̀ pé ọmọ yìí ó practice tí bẹ́bí Islam ti rí ló practice. Òun náà ni ọ̀rọ̀ tí a fẹ́ yanjú ní àárọ̀ tó jẹ́ birrul walidain náà.
حكم بر الوالدين. ورد في القرآن الكريم مجموعة من الآيات الدالة على وجوب بر الوالدين.
Wọ́n ní ìdájọ́ ìṣe dáadáa sóbí ó wá látinú Àlùkùránì o. Àwọn àyà sí ìkójọ tí ń tọ́ka síbi pé àwọn àyà pọ̀ tí ń tọ́ka síbi pé dandan ni kọ́mọ ó ṣe dáadáa sáwọn òbí ẹ̀.
وعلى الفضل العظيم المتحصل منه.
Bẹ́ẹ̀ ni àwọn àyà pọ̀ tí ń sọ nípa ọlá tó tóbi, ọlá tó tóbi tí ń bẹ fún òbí pé ká ṣe dáadáa sóbí. Ó ń sọ nípa ọlá tí ń bẹ ń bẹ bí pé ìṣe dáadáa sóbí náà.
ومنها قوله تعالى.
Àwọn àfáà ní lára àwọn àyà tá a sọ pé ń pè wá lọ síbi pé a gbọ́dọ̀ ṣe dáadáa sóbí wa o, ọmọ gbọ́dọ̀ ṣe dáadáa sóbí rẹ o. Òun náà ni àyà tí ń bẹ́nu Alukurani Suratu Nisai, Alukurani chapter 4 verse 36.
أعوذ بالله من الشيطان الرجيم.
نعم.
واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا.
Ọlọ́ọ̀bá àlékẹ́ ọlá ní àti pé ẹ máa sin ọlọ́ọ̀bá Allah, ẹ sì má bá wórogún kankan, ẹ má ṣẹbọ pẹ̀lú Ọlọ́run. Wabil walidaini ihsana, ẹ sì ṣe dáadáa sáwọn òbí yín. Ọlọ́run béèrè ẹ̀tọ́ rẹ̀, ọwọ́ tún pa ọ̀pá aláṣẹ ẹ̀tọ́ tá a fún Ọlọ́run, ó tún wá fi tẹ̀lé ẹ̀tọ́ àwọn òbí wa pé ká ṣe dáadáa sí wọn o. Náà.
وقوله تعالى.
Ọlọ́ọ̀bá àlékẹ́ ọlá tún sọ ọ́nú Suratul Isra, Alukuran chapter 17 verse 23 to 24.
وقضى ربك ألا تعبدوا إلا إياه.
Ọlọ́ọ̀bá rẹ̀ ló pa láṣẹ, ló ṣe lófin pé ẹ gbọ́dọ̀ sí nǹkan kan mí àyàfọ́ ọlọ́ọ̀bá Allah.
وبالوالدين إحسانا.
Ọlọ́run wá ní lẹ́yìn náà ẹ ṣe dáadáa sáwọn òbí yín méjèèjì.
إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما.
Ọlọ́ọ̀bá àlékẹ́ ọlá ní àwọn òbí tá ní ẹ ṣe dáadáa sí i, tí wọ́n bá dàgbà sí lọ́dọ̀, ìbáàjẹ́ kan nu wọn ló dàgbà sí lọ́dọ̀, ìbáàjẹ́ àwọn méjèèjì náà dàgbàlagbà sí lọ́dọ̀.
فلا تقل لهما أف.
Ọlọ́run ní ẹ má ṣe sí ọmọ o. Àgbàlagbà lè máa hùwà míì tó lè máa fẹ́ mọ́ ṣe sí ọ, Ọlọ́run ló gbọ́dọ̀ ṣe sí ọmọ o. Ọba ṣe sí ọmọ ọ̀kọ́ lẹ́tà sí ọlọ́ọ̀bá ni.
ولا تنهرهما.
Ọlọ́run ní bẹ́ẹ̀ ni ẹ gbọ́dọ̀ jágbe máwọn òbí yín o. Àyè jágbe máwọn nínú àwọn èèyàn téèyàn jágbe mọ́ làwọn òbí èèyàn tó pé ọ máa sọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ fún wa.
وقل لهما قولا كريما.
Ọlọ́ọ̀bá àlékẹ́lá wá ní ọ̀rọ̀ alápọ̀nlé lẹ́ẹ̀mọ́ bá wọn sọ, ọ̀rọ̀ alápọ̀nlé, ọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ lẹ́ẹ̀mọ́ bá wọn sọ.
واخفض لهما جناح الذل من الرحمة.
Ọlọ́ọ̀bá àlékẹ́lá wá ní ẹ wá rọ̀ fún wọn, ẹ rọ̀ fún àwọn òbí yín ní ti àánú.
Àánú tọ́lọ́run bá ṣe fún ẹ fi rọ̀ fún wọn.
وقل رب ارحمهما كما ربياني صغيرا.
Ọlọ́run á ní tó pàṣẹ pé tó ẹ máa sọ fọ́lọ́run pọ́lọ́run o, rọ́bì rí amúhùmá, Ọlọ́run bá mi kí àwọn òbí méjèèjì, kàmá rọba yá ní sọgírọ̀, gẹ́gẹ́ báwọn náà ti rè mí gbà mọ́ kékeré tí wọ́n kẹ́ mi. Ọlọ́run ní kẹ́ máa sọ bẹ́ẹ̀. Ọmọ rẹ̀ gbàgbé òbí ẹnu àdúrà. Ọlọ́run pàṣẹ ní ká máa sọ pé rọ́bì ìrìámùmá kàmá rọba yá ní sọgírọ̀. Àhá.
وقوله عز وجل.
Ọlọ́ọ̀bà àlekẹ́lá tó ń sọ ọ́nù sọ́tùlẹ̀ àkọ́f, Alukuran chapter 46 verse 15.
ووصينا الإنسان بوالديه.
Ọlọ́láwọ̀ ọlọ́mọdé pálàṣẹ fún ọmọ èèyàn pé kó ṣe dáadáa sáwọn òbí rẹ̀ o, kó dáa sí wọn o.
حملته أمه وهنا على وهن.
Ọlọ́ní ìyá rẹ̀ tó lóyún rẹ̀ lórí àìlera, lórí àìlera ni. Bóbìnrin bá lóyún, kò sí bí ò ti ní ìgbò. Ọlọ́nlá rẹ̀ lórí àárẹ̀ nìyá tó bí má fi lóyún ọmọ. Oníranran wá lọ́nà tá àárẹ̀ yẹn ń gbà wá. Ẹlòmíì olóyún ní ìsìn yóò máa sun wọ́wọ́wọ́ ní, ẹlòmíì yóò máa bẹ́tọ́ ni, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, oríṣiríṣi, pàápàá ní early stage, oríṣiríṣi. Ọlọ́run ló fi rinlẹ̀ bẹ́ẹ̀ pé tá a fi ní ọ̀dá sí ìyá rẹ̀ kọ́ dá sí bàbá rẹ̀. Ọlọ́run ní ìyá rẹ̀ lóyún rẹ̀ lórí àìlera, lórí ẹ̀ bó bá ti lóyún rẹ̀ báyìí, ọwọ́ àárẹ̀ nù, àárẹ̀ kan lórí àárẹ̀ kan, bí ọmọ bì yóò mọ iye lórí máa gbénú rùn. Ọlọ́run ní bí ìyá rẹ̀ ti lóyún rẹ̀ nù náà.
وفصاله في عامين.
Ọlọ́run ní ìyá rẹ̀ sì gun ọlọ́yàn ọgbọ̀nyàn lẹ́nu rẹ̀ láàrin ọdún 2.
أن اشكر لي ولوالديك إلي المصير.
Ọlọ́run lèmi Ọlọ́run apá yín láṣẹ pé ẹ dúpẹ́ fún mi, èmi Ọlọ́run bá ti mọ dá yín. Àwọn òbí yín náà tí wọ́n ṣe wàhálà lórí yín, ẹfẹ̀ míì moore hàn sí wọn. Ọpẹ́ tí wọ́n yín sàlẹ̀ alhamdulilayi. Ọpẹ́ tí wọ́n ní kọ́ ọmọ ara jẹ fún wọn, ọpẹ́ tí wọ́n ní kọ́ ọmọ ara sọ fún wọn, ọpẹ́ tí wọ́n ní pé tó bá rẹ̀ wọ́n kó tọ́jú wọn, ọpẹ́ tí wọ́n ní pé kọ́ kọ́lé àrà kó gbìn ẹ síbẹ̀, ọpẹ́ tí wọ́n ní kọ́ ọ̀rọ̀ kọ̀ọ̀kan mi gbìn ẹ jáde, ọpẹ́ tí wọ́n gbogbo tí ń jẹ́ràn àdùnnú láyé ká máa rí látara rẹ. Ọlọ́ni ẹ dúpẹ́ fáwọn òbí yín o, ẹ má ṣàìmoore sí wọn o, ẹ máa sí dá. Ẹ bá dúpẹ́ fún mi Ọlọ́run tán, ẹ dúpẹ́ fáwọn náà.
إلي المصير.
Ọlọ́run lọ́dọ̀ èmi ọlọ́ba lẹ́ẹ̀ padà sí o. Ẹ̀ ń bọ̀ á fàbọ̀ fún mi o, ó bí ọ lè rí bó ló ti ṣe sáwọn òbí rẹ o. Ọ àkáǹtì ìbálòtọ́ bá bàbá àti ìyá rẹ lò lọ́dọ̀ èmi Ọlọ́run ọba.
وقوله عز وجل.
Ọlọ́ọ̀bà lẹ́gbẹ́lá tún sọ nínú àyà mi, àyà ti Sọ́ọ̀tù Lukman, Alukuran ẹ̀ta kálẹ̀ kẹ́ Sọ́ọ̀tù Lukman ní Alukuran chapter 31 verse 14 to 15 láyà tẹ̀kan yẹ. Eléyìí ní Sọ́ọ̀tù Ahqaf, Alukuran chapter 46 verse 15.
ووصينا الإنسان بوالديه إحسانا.
Ọlọ́láwọ̀ ọlọ́ọ̀bá ọmọdé pàṣẹ fún ọmọ èdè yẹn kó mọ̀ ṣe dáadáa sáwọn òbí ẹ̀ o, kó mọ̀ dáa sáwọn òbí ẹ̀ o.
حملته أمه كرها.
Ọlọ́ni àníṣe ìyá rẹ tó lóyún rẹ, ọlọ́ni lórí ìnira níṣẹ́. Ọlọ́ni àti lóyún ọmọ kò í sí, ìyá rẹ tó bí ọ lóyún rẹ lórí ìnira.
ووضعته كرها.
Ọlọ́ni ó bí ọ náà lórí ìnira ni, pẹ̀lú ìnira ní bíbí tó bí ọ. Sí ìyá ọ̀hún ló ń jágbe mọ́? Sí ìyá ọ̀hún ló ń sọ̀rọ̀ burúkú sí? Allahu Akbar. Ọlọ́ni àyà ni, ọlọ́ni àṣẹ ni, dáa sáwọn òbí rẹ o. Ìlóyún tó lóyún rẹ kò yí sí o, àwọn bí ọ náà pẹ̀lú ìnira ni náà.
وعليه فبر الوالدين يعد واجبا وفرضا.
Ọ̀nà ni pé ọ̀ràn yẹn ni, dandan ni kó o ṣe dáadáa sáwọn òbí rẹ.
وقد ورد في السنة النبوية الشريفة العديد من الأحاديث الدالة على وجوب بر الوالدين.
Àwọn àfáà ní àwọn àdìsí pọ̀ rẹpẹtẹ nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad sàṣálà abiyi tí ń sọ nípa ìjẹ́ dandan ní ká ṣe dáadáa sóbì ẹni.
وحرمة عقوقهما.
Àti ìjẹ́ èèwọ̀ ká ṣẹ̀ wọ́n, èèwọ̀ ní ká ṣẹ̀ wọ́n, haram ẹni kéèyàn ṣe òbí ẹ̀. Àwọn àfáà láwọn àdìsí pọ̀ rẹpẹtẹ tó wá látọ̀dọ̀ Ànábì àsálàm tí ń júwe pé dandan ní ká dáa sóbì ẹni, èèwọ̀ ní ká ṣẹ̀ wọ́n.
ومنها ما رواه أبو هريرة رضي الله عنه عن رسول الله صلى الله عليه وسلم قال:
Wọ́n nínú ọ̀rọ̀ ìtàn sọ ẹni ọ̀rọ̀ tí àfáà wa bíra gbà wá kọ́lọ́mbà inú sí wọn ṣé pé Ànábì àsálàm sọ báyìí pé
رغم أنف.
Ànábì àsálàm ní àní ó fi imú ẹ gbolẹ̀, ìyẹpẹrẹ bá.
ثم رغم أنف.
Àníṣe imú rẹ̀ gbolẹ̀, ìyẹpẹrẹ mọ̀ bá.
ثم رغم أنف.
Àníṣe imú ẹ̀ mọ̀ gbolẹ̀.
قيل من يا رسول الله؟
Àwọn sábẹ́ ta wa lẹ́ni ìyẹpẹrẹ bẹ́ẹ̀ tí imú ẹ̀ máa gbolẹ̀ bẹ́ẹ̀ ń jọ ìgbéde àlùkìyámà?
قال.
Àníbẹ̀sílá ní.
من أدرك أبويه عند الكبر أحدهما أو كليهما.
Àníbẹ̀sílá lẹ́ni náà ta sọ pé èyí wọ́n fi mú ẹ̀ gbolẹ̀. Òun lẹ́dẹ́ pé àwọn òbí rẹ̀ méjèèjì dàgbà sí lọ́wọ́ àbí kan nu wọn ló darúgbó sí lọ́wọ́.
فلم يدخل الجنة.
Ah, kò tún wá tara wọn rálùjánnà, ọmọ sí fún ọ o. Àsọpọ̀ títì ní fún ọkọ darúgbó lọ́dọ̀. Subhanallah, ọlọmọsí alọmọ Abú, ọmọ Abú ní lọ rèé wàyà rẹ̀ ka ilé ibi ẹgbẹ́ ń tọ́jú arúgbó tó lóun ọ̀fẹ́ wàhálà tí ó lọ rèé pa bàbá rẹ̀ sí. Àníbẹ̀sílá ní ìyẹpẹrẹ máa bọ́ ọ, ìmú ẹ máa gbolẹ̀. Ìwọ tó yẹ pé àwọn òbí ẹ dàgbà sí ọ lọ́dọ̀, ọ wá tara wọn rálùjánnà wọ̀, subhanallah, o tún wá tara wọn wọná, ọmọ sí o náà.
وبر الوالدين لا يقتصر على الوالدين المسلمين.
Àwọn àfáà ní ìṣe dáadáa sóbí ibi tó lágbára dé, kò mọ̀mọ́ lórí òbí tó jẹ́ mùsùlùmí nìkan. Òbí ẹni tó mọ̀ jẹ́ lẹ́bọ wọn mọ̀ ní àmọ̀ sí dáadáa sí, ẹbọ ìlà mọ̀ ní bá sí.
وإنما يجب أيضا للوالدين غير المسلمين ما لم يتعارض برهما مع طاعة الله تعالى.
Wọ́n ní kó bá níbẹ̀ náà ni òbí tí kìí ṣe mùsùlùmí, dandan ni ká dáa sóun náà, ká sí dáadáa sí lópin ìgbà tó jẹ́ sí pé dáadáa tá a fẹ́ ṣe sí kọ̀ọ̀kan lu tí ń jàsí Ọlọ́run o. Àṣẹ Ọlọ́run ní ká má ṣẹbọ. Ìyá rẹ tó bá ní kó ṣẹbọ, ò ní dá lónìí bí yẹn. Àṣẹ Ọlọ́run bá nípa àlera kèfèrí lọ́wọ́ lórí ẹ̀sìn rẹ̀. Ìyá rẹ̀ tí ń lọ ṣọ́ọ̀ṣì tó wá náà fẹ́ bẹ̀rẹ̀ foundation ṣọ́ọ̀ṣì àwọn, kọ́ wá já símẹ́ǹtì bẹ̀, kọ́ wá já yèpẹ̀ bẹ̀, tó wá ní tó bá ṣe ń wó ṣépè, ní kíyàwó ṣépè, èpè yìí wò lè mú ọ. Àṣẹ tó ti kọlu àṣẹ Ọlọ́run nìyẹn. Àbí òbí rẹ tó jẹ́ ṣe pé ó ní kọ́ lọ rèé fẹ́ kèfèrí, pé àmọ́ ọmọ dáadáa tó fẹ́ ẹ̀ ilé kèfèrí rárá o. A ní dáadáa tó ṣe sí òbí ẹ tí kìí ṣe mùsùlùmí, dáadáa tí ó bá kọlu àṣẹ Ọlọ́run bá ní.
وإن أمر ابنهما بالشرك أو المعصية فلا طاعة لهما فيما يأمران به.
Wọ́n ní òbí tó jẹ́ kèfèrí tí ì ṣe mùsùlùmí sá, tó bá pọ̀ ọmọ ẹ̀ láṣẹ gbé kó bọ́lọ́run orogún, àbọ̀ pálásẹ ẹ̀ṣẹ̀ ń tó jẹ́ ìyapa Ọlọ́run, fàlá.
طاعة لهما فيما يأمران به.
Wọ́n ní ò gbọ́dọ̀ tẹ̀lé wọn lórí tí wọ́n pa láṣẹ, ò gbọ́dọ̀ tẹ̀lé wọn o.
لقوله تعالى.
Àwọn àfáà láwọn sọ̀rọ̀ ẹ̀fẹ́ inú Ọlọ́run lọ́sọ́nù Al-Qur'an, Al-Qur'an chapter 60 verse 8 to 9.
لا ينهاكم الله عن الذين لم يقاتلوكم في الدين.
Wọ́n lọ́lọ́ balẹ̀jọ́ lákọ̀ọ́kọ̀ fún yín láti ṣe dáadáa nípa àwọn tí kò gbógun tì yín, tí ó bá yín jà lórí ẹ̀sìn yín.
ولم يخرجوكم من دياركم.
Bẹ́ẹ̀ ni wọn ò lè jáde kó nu ilé yín.
أن تبروهم.
Ọlọ́run ò ní kẹ́ ẹ má ṣe dáadáa sí wọn.
وتقسطوا إليهم.
Ọlọ́run ní kẹ́ ẹ má, Ọlọ́run ní kẹ́ ẹ ṣe déédéé sí wọn, Ọlọ́run ní kẹ́ ẹ má ṣe dé dọ́gbadọ́gba pẹ̀lú wọn o.
إن الله يحب المقسطين.
Ọlọ́run balẹ̀kọ́lá fẹ́ràn àwọn tí bá ń ṣe déédéé náà sí dọ́gbadọ́gba. Òun náà ni pé òbí tó jẹ́ kèfèrí òun ní á má ṣe dáadáa sí. Ìyẹn náà ló jẹ́ pé a gbọ́dọ̀ jẹ́ kó yé àwọn èèyàn pé kì í ṣèyàn gangan la máa ń hate, iṣẹ́ ọwọ́ ẹ̀dá la máa ń hate. A lè kórìíra àkídà èèyàn, a lè kórìíra ẹ̀sìn ikú téèyàn bá ń sìn, ṣùgbọ́n kì í ṣẹ́ni yẹn gangan la máa hate. Pẹ̀tọ́ bá jẹ́ ni yẹn gangan la hate, ǹjẹ́ ọ̀tọ́ bá gbòdodo náà àní nífẹ̀ẹ́ rẹ̀ mọ́. A jẹ́ pé kì í ṣe pọ́rọ̀ ẹ̀sìn là ń jà sínú, ajẹ́ kó gangan là ń bínú nìyẹn. Ìyá rẹ tí kì í ṣe mùsùlùmí tó ọba sọ́tí ọ̀gbọ́, àbí ààrẹ tó jó ní bídíà tó ọba sọ́tí ọ̀gbọ́, ọ̀hún ní kọ́ mọ́ fún lóúnjẹ o, òní àmọ́ra sọ fún o, òní àmọ́ fi mọ́tò gbé jáde o, ọkàn ní fi mọ́tò rẹ gbé jáde lọ bí ẹbọ àbí bí bídíà ti ń ṣe. Òun nìkan tí wọ́n ń sọ. Àhá.
ويتضمن بر بالوالدين أن يقول لهما الولد كلاما لينا.
Àwọn àfáà ní ká wá ṣe dáadáa sí òbí ẹni, kò mọ ní ká náwó nìkan o, wọ́n ní tó kó sínú pọ̀ o, ó ju owó nìkan lọ o, ó ju kára sọ lọ, ó ju ká kọ́lé lọ. Wọ́n lára tó kó sínú náà ni pé à ń yẹkúlọ̀ láwọn máa lèwọ́ládùn kàlámà láyìí náà. Wọ́n lára tó kó sínú ni pé kó máa sọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ fáwọn òbí rẹ̀.
ويرفق بهما.
Wọ́n ní kó wá rọ̀ fún wọn, kó rọ̀ pẹ̀sẹ̀ fún wọn.
ويظهر حبه لهما.
Wọ́n ní kó wá fìfẹ́ hàn sí wọn, ká máa rí pé o nífẹ̀ẹ́ àwọn. Kì í ṣe ká máa rí nù ṣẹṣẹ ẹ pé àwọn jẹ́ wàhálà fún ọ, pé òhè tí bóyá ti ń gbẹ́dọ̀ rẹ, àbí ká máa rí inú ojú ẹ pé òhè tí bọ́n ṣe jẹ́ ìyá fún ọ, àbá jẹ́ bàbá fún ọ. À ń lọ gbọ́dọ̀ máa fìfẹ́ hàn sí wọn. Yà umu, Àbú, dáàdì mi, mọ́mì mi, kí wọ́n máa rí pé o nífẹ̀ẹ́ àwọn. A ní ti ń jẹ́ ara dáadáa náà nìyẹn.
ويبتعد عن الكلام القاسي الذي يؤدي لنفرتهما منه.
Wọ́n ní lára bẹ́ẹ̀ náà ni pé kó o jìnnà sí gbogbo àwọn ọ̀rọ̀ bú téèyàn sọ ságbàlagbà, tágbàlagbà yẹ tààrẹ ó máa kó tí ọ̀, tí ó máa fi lọ́kítà ní pé irú ayé wo ló ń wá wáyìí. A máa ń rá àwọn ìyá bí àwọn bàbá bẹ́ẹ̀ tán máa ń fẹjọ́ ọmọ wọn sùn wọ́n pé kí ló dé táwọn ò tiẹ̀ kú gan, kí náà wà láyé fún. Ẹ gbọ́rọ̀ tí lágbájá sọ sáwọn, ẹ ò bó ti tírìtì àwọn. Àwọn ọ̀rọ̀ téèyàn máa sọ sóbi ẹni tó bí wọ́n mọ̀ pé kí lòun lè ṣe láyé gan tóun òkú. Subhanallah, ìwọ ọmọ tó bá ń ṣe bẹ́ẹ̀, kódà bọ́ọ̀nù náwó fún wọn pé sọmọ rí o fún wọn ní ẹ̀tọ́ wọn. A ní ká jìnnà sí ọ̀rọ̀ bú téèyàn máa sọ ságbàlagbà o. Sórí ìwọ tó ń gbọ́ mi, àwọn nǹkan kan mẹ́tẹ́ pé Ọlọ́run ti mọ́ pa bẹ́ẹ̀ kò ṣeé yí padà. Àwọn nǹkan kan máa ṣe yí padà. Tí ẹ bá ṣìyàwó fẹ́, tíyàwó yẹn ń dà láàmú tí òfin lọ́kàn balẹ̀, ó lè kọ̀ ìyàwó yẹn. Kò lẹ́sìn lábẹ́, ó sunu máa lọ. Bóbìnrin náà bá fẹ́ kọ́ tí ọkọ yẹn ń fún ọ ní problem, ó lè kó lábẹ́ ọkọ yẹn, kò sí ìwé ẹ̀yẹ ọ̀sẹ̀sẹ̀ ń bẹ̀. Ṣùgbọ́n ìyá rẹ ti ń fún ọ ní wàhálà, ìyá ò ṣeé pààrọ̀. Bàbá rẹ ti ń fún ọ ní problem, kò ṣeé pààrọ̀. Ọmọ ọmọ lè jẹ ẹni o tí ó fi padà sọ́dọ̀ Ọlọ́run ọba. Bí sábà pé kí ni tọba lọ́ńtì tiẹ̀ bí ò ti yẹ ẹ́, òun fàlùkì àmọ́ ara rẹ ṣeré, ọdẹ tó ń gbàgbé sáyé ara rẹ jẹ́. Wọ́n ní kó o jìnnà sí ọ̀rọ̀ burúkú téèyàn máa sọ sóbì ẹni tọ́jẹ́ ṣe pé òbí yẹ ò ní gbádùn. Òbí yóò máa di pé yóò máa kó súsú, kò ní lè free. Ẹ máa wo bàbá àti àmì ẹ̀rú mọ́ bá àti bá máa sọ̀rọ̀. Àmọ́ tó bá lẹ́nu sí fún báyìí, àmọ́ tí Aláàjì ọ sọ o, tẹ́ pé kọ́dọ̀ ọmọ yẹn báyìí wọ́n máa gbọ̀n ní pé àmọ́ tí ó tó wí sìn o. Subhanallah.
ويتحدث معهما بما يكون نافعا لهما في دنياهم وآخرتهم.
Wọ́n lára dáadáa ni pé kó máa bá wọn sọ̀rọ̀ tí ó sì wọ́n láǹfààní. Àwọn àgbàlagbà nídìí kí wọ́n máa bá wọn sọ̀rọ̀. Ọkàn ní lọ́ọ́ fìyà sínú yàrá kan kọ́ ọkàn pàyà tí oṣù kan ọ̀yọ́jú sí yà, ọkàn pa bàbá sì síbi kan ọ̀yọ́jú sí. Ọmọ ń bọ́ tán bá wà bọ́rìn gan ní jẹ́ wàhálà fún wọn. Gbogbo ẹ̀kọ́ lówó pé kí mẹ́kílẹ̀ tó fẹ́ mọ́mì mi à. Kò ti fún yín lówó náà, jókòó tì wọ́n. Máa bá wọn sọ̀rọ̀ tí ó sì wọ́n láǹfààní. Wá táìmù fún wọn. Máa bá wọn sọ̀rọ̀ tí ó sì wọ́n láǹfààní. Àwọn ọ̀rọ̀ tí ó máa múnú wọn dùn. A ní kó máa bá wọn sọ tí ó pé yóò mú ayé wọn dáa àtọ̀run wọn pé, ah, oh, dádì, ibi tẹ́ ẹ wà yá, atẹ́gùn fáànù bí ó sí dáadáa, ókè, máa bá ẹran fáànù bọ̀ kátẹ́gùn máa fẹ́ sí dáadáa. Oh, ó dà pé ibi tẹ́ ẹ wà yìí, tọ́lẹ̀ ti bẹ̀ẹ́ jìnnà, máa mú lọ sí rúùmù mi. Àwọn ọ̀rọ̀ tí ó sì wọ́n láǹfààní. Ó dà pé níbi kan dùn yín ní ẹ̀gbẹ́ òkè, máa gbé lọ sí studio kan dagun náà sí ara yín. Àwọn ọ̀rọ̀ tí ó sì wọ́n láǹfààní láyé àtàlùkíámà. Oh, dádì mi, máa rìn lọ sí ájì. Kódà bẹ́ẹ̀ bá tiẹ̀ lè tàwa, máa gbé yín dání. Àwọn ní àwọn ọ̀rọ̀ tí ó máa yé àtọ̀run wọn dáa, kó máa bá wọn sọ.
ولا يقابلهما بالملل والتأفف.
Wọ́n ní má máa pàdé àwọn òbí ẹ pẹ̀lú àwọn nǹkan tí ó complain, àwọn complain, wọ́n máa pàdé wọn pẹ̀lú complain àtàwọn nǹkan tí ó jẹ́ kí ni tẹ́ pé wọ́n ti máa rí inú ojú ẹ pé wàhálà kan ló ń bá bọ̀. Sẹ̀gbọ́n ọmọ mi ní ìsìn, ó ti náà òbí ẹ̀ sí wàhálà. Àlọ́bísí náà ní ìsìn, àmọ́wọ́bọ̀ náà ní ìsìn, ẹ̀yin náà dẹ̀gbẹ́ jẹ ní ìsìn, ẹ̀ ti tó kú gan, ẹ̀ mọ̀ pé ẹ̀ ti kú ni. Àwọn ẹgbẹ́ yín gan ti padà sọ́dọ̀ Ọlọ́run. Kí lẹ fi lè ṣe láyé gan náà? Ẹ kàn lẹ jẹ́ bọ́dì fún yẹn gan. Gbogbo àwọn ẹgbẹ́ yín ti kú náà. Á ní gbogbo àwọn complain kó máa pàdé òbí ẹ pẹ̀lú complain. Pẹ̀lú àwọn ojú tó pé wọ́n ti gbójú tó ń gbé bọ̀ yìí, ojú wàhálà ni. Tí àmì ọwọ́ àfòròrun para ẹ̀ pé irú ayé wo ló ń rú ọmọ wo ló ń. Àwọn èèyàn wà bẹ́ẹ̀ sà. Àwọn ọmọ wà bẹ́ẹ̀ tó pé ó ń lọ rí òbí ẹ̀ báyìí, ó ti mọ̀ pé màmá sọ pé òun ní ìdí kaba o, complain ní ìpàdé wọn. Ẹ̀wẹ̀ mi pẹ̀lú ọmọ gan àjẹ láti last week o, kẹ́tẹ̀kẹ́tẹ̀ la máa complain tí àwọn gan jẹ, àwọn gan ọ̀gbádùn báyìí o. Tí ìyá náà wọ̀ pé, ha, ẹ̀wọ̀ ọmọ tá a tún lò gbádùn lára rẹ̀. Wọ́n ní má ṣe bẹ́ẹ̀ o. Má pàdé wọn pẹ̀lú àwọn complain, àwọn àròyé àtàwọn àṣẹ tó jẹ́ ṣe pé yóò máa jẹ́ ìbànújẹ́ fún wọn.
ولا يضيق منهما أو يرفع صوته عندهما.
Wọ́n kó nira bá wọn o, kó o sì má máa gbóhùn rẹ sókè ní ọ̀dọ̀ wọn, má pariwo mọ́ wọn.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ń tán ní kán ó ṣe. Ìwọ náà bá dàgbà, tí wọn náà bá dàgbà, tẹ́lẹ̀ mi bá dàgbà dé stage kan, memory ẹ̀ lè má balance mọ́, tí ọmọ ṣe bí ọmọdé, àbí kọ́ ọmọ mọ́lẹ̀ wọn ni o.
ويتحدث معهما بالحديث الكريم اللين.
Wọn lọ́rọ̀ tó ọmọ bá wọn sọ, ọ̀rọ̀ alápọ̀nlé, ọ̀rọ̀ tó rọ̀ náà.
وذلك فرض عين على كل
Wọ́n ní eléyìí tá a sọ yìí, ọ̀ràn yìí ojúlówó ni fún gbogbo ọmọ. Gbogbo táwọn afá kàkalẹ̀ yìí àti tá a ní kàábọ̀, ọgbọ́dọ̀ ní kọ̀rọ̀ Ọlọ́run o. Àwọn nǹkan mẹ́tọ́ jẹ́ fàdúlẹ̀kì fáyánú ẹ̀sìn dégbé táwọn kan bá ṣe, ìwọ lè má ṣe. Wọ́n ní tá a sọ ń pa tó ṣe fóbi rẹ̀, ọ̀ràn yìí ojúlówó tó gbọ́dọ̀ rọ̀ Ọlọ́run ni. Tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀ kọ́kọ́ látara wá sí i. Ìdí tó sì gbọ́dọ̀ fi rọ̀ Ọlọ́run ni pé àníbẹ̀ sílá ń sọ nípa ẹ̀ṣẹ̀ méjì kan náà.
اثنان يعجلهما الله في الدنيا.
Àníbẹ̀ sílá ńlá àwọn ẹ̀ṣẹ̀ méjì kan ń bẹ tí ẹ bá ṣẹ̀, Ọlọ́run ó tètè kájú fi ẹ̀jẹ̀ yẹn látàyé. Àwọn ẹ̀ṣẹ̀ mẹ́tẹ́ pọ́lọ́ lè máa wòrán yẹn láyé tí ò ní fẹ̀sẹ̀ fi àjẹ yẹn tí kó dàlù kí á mà kí èèyàn tó jẹ dẹ́ndẹ́ yà. Àníbẹ̀ sílá wá láwọn ẹ̀ṣẹ̀ méjì kan ń bẹ, Ọlọ́run tètè máa kájú fìyà rẹ̀ jẹ yẹn láyé. Ọlọ́run ní ní sùdàlù kí á mọ̀ àtàyé ló ti máa rí wàhálà lórí ẹ̀.
البغي.
Àníbẹ̀ sílá lálà kan bẹ̀ ní sìnà ṣíṣe. Sìnà, ìwà tó pé ní ìsìn ìyàwó kan ò tó ọ, bí ìyàwó kan ọba tó ọ fẹ́ méjì, méjì ọba tó fẹ́ mẹ́ta, mẹ́ta ọba tó fẹ́ mẹ́rin, mẹ́rin gbọ́dọ̀ tó ọ tó ọba gbádùn tí nǹkan ò sí ọ. Bẹ́ẹ̀ náà ni ìwọ ọ̀dọ́ náà tó pé ẹ náà lọ́lọ́ ọ̀rọ̀ rí mọ́tò rò kó ń ṣègbésí ayé. Oyè tó yàwó fẹ́ ọdẹ lọ rí ṣe sìnà, òun bà gbésí ayé ara rẹ jẹ́ ni o. Tọba wọn kò tó yàwó fẹ́, fẹ́ yàwó. Sìnà ṣíṣe ọwọ́ máa jìyẹ látàyé. Ẹlòmíín bẹ bí ba ti jẹ́ èèyàn látọ́ nínú àsìkí, nínú mímọ̀, ní gbogbo nǹkan tí kàrámà sùnà lọ́ba yé ẹ̀jẹ̀. Kódà bá a bá ṣe sìnà kò ní rí dáadáa sí láyé, kàrámà ẹ̀ máa parun ni. Kólówó ń ṣe sìnà, owó rẹ̀ ó parun ni, ẹ̀mí rẹ̀ ò sì ní gùn. Àwọn alẹ́lẹ́kejì.
وعقوق الوالدين.
Kéèyàn ọsẹ bàbá àti ìyá ha, Ọlọ́run yìí ní sùúrù dàlùkí àmọ̀ kó tó fi ẹ̀jẹ̀ yẹn. Ibi ọ̀rẹ́ ẹlòmíì ti dàrú tó rò báyìí kan ní ìsinmi. Ìyá tó bí ọ kò dunnú sí ọ, bàbá tó bí ọ kò dunnú sí ọ, mọ́tàn ààrẹ o. Kódà bẹ́ẹ̀ gbẹ̀rún ṣe ó ṣàdúrà fún, àdúrà rẹ̀ ò lè gbà. Tẹ́bi tó ibi tó di sẹ̀yẹ, ibi tó lágbára ni. Èmi máa àwọn èèyàn míì tán bá wá dọ̀ mí tán bá ní complain ìṣòro wọn, èmi máa ń dọ́gbọ́n interfere ẹlòmíì. Tí pàwọn àfáà náà wá kó tó àdọ́kítọ̀ wà ní. Àlè lọ hospital ní ìsìn kẹ́ complain fún dókítà kó sáré máa gbé lábẹ́rẹ́ kan. Wọ́n kọ́ lọ ṣàyẹ̀wò rẹ̀ ní ẹyẹgbẹ́ rẹ̀ wọ, ẹyẹ tọ́ rẹ̀ wọ, ẹyẹ jẹ́ rẹ̀ wò, ẹ wo BP rẹ̀ kó tó mọ tí ń ṣe ọkùn tó mọ̀kò tó ń lò fún ọ. Pẹ̀lú mi náà bá gbé complain wá ń gbà mí, ìmáàmù báyìí lọ́rọ̀ ayé ń rìn, máa bẹ̀ lómi pé sọ́ọ̀ bọ́lọ̀ ń worogún. Tọ́ba ló ń pàṣẹ mi ẹ̀bọ̀ bó lọ́rọ̀ àwọn òbí ẹ̀ méjèèjì. Tọ́ba ní sọ pé mi dáde àìkíra pẹ̀lú mọ́mì, àà lọ ṣàtúnṣe ń bẹ̀ náà. Bàbá kàdúrà kan fún ọkọ̀ pé kọ́ lọ máa ṣe pé lọ máa ṣàṣàrò báyìí kò lè gbà, kọ́ lọ wáyọ̀ náà bàbá àtìyá rẹ̀ náà. Ibi ọ̀rọ̀ ti wọ̀nù. Àníbẹ̀sílá ní ìṣe bàbá àtìyá ọlọ́mọ kájú fìyà rẹ̀ jẹ́ yẹn láyé kó tó dàrú kí á mọ̀. Yẹn lọ gbọ́dọ̀ fi tẹ̀lé ọ̀rọ̀ tá à ń sọ yìí. Bàbá àtìyá rẹ̀ bá dé tùmọ̀ lọ́dọ̀ rẹ̀ ṣe yẹn. Pàápàá àníbẹ̀sílá sọ fún wa nípa àwọn àdúrà mẹ́ta kan.
ثلاث دعوات مستجابات.
Àníbẹ̀sílá ńlá àwọn àdúrà mẹ́ta kan ń bẹ. Táwọn mẹ́ta kan bá pèpè, Ọlọ́run ó gbàdúrà ẹlẹ́sẹ̀kẹsẹ̀ ni. Kò ní sí Kò sí èméjì ń bi àdúrà tán bá sí láwọn ọ̀nà mẹ́ta kan.
شك فيه. دعوة المظلوم.
Ọlẹ́ni á bá ṣàbòsí fún, tọ́ba ẹ̀bẹ̀ lọ́n lórí alábòsí, Ọlọ́run wa alábòsí o, ẹ̀mẹ́jà ṣàbòsí o.
ودعوة المسافر.
Ẹ̀ń tó wà nírìn àjò, tọ́ba bẹ̀ lọ́n nírìn àjò yẹ, tẹ́gbẹ́ ń bá wà nírìn àjò, ìyà kan nù ìyà ló fi jẹra rẹ̀. Àníbẹ̀ sílá lọ́sọ ọlẹ́bà ti wà nírìn àjò, ìkìkí kan nù ìyà ó ti fi jẹra rẹ̀. Tọ́ba bẹ̀ lọ́n nírìn àjò yẹ, Ọlọ́run ṣàánú ẹ̀. Àbí tọ́ba jẹ́ rìn àjò aráàmù ní àjò tó rìn ní tí ì ṣe àlàálì. Ọwọ́ alẹ́lẹ́kẹta.
ودعوة الوالد على ولده.
Ó ní àdúrà tọmọ bá ṣe, àdúrà tóbi bá ṣe lórí ọmọ ẹ̀, kódà bẹ́ẹ̀ náà ní èpè, àdúrà àbẹ́pè tóbi bá ṣe lórí ọmọ ẹ̀, wàhálà ẹ̀yọ́sẹ̀. Àwọn tá à ń sọ ìyàwó àti lọ́pọ̀lọpọ̀ ọrú ẹ̀ dáadáa rí láyé tọ́sílẹ̀ bọ́jọ́ orí wá ṣe máa tọ́pọ̀lọpọ̀ ọrú ẹ̀. Àdìrọ̀ ọmọ tí máa bá bàbá rẹ̀ jà, títẹ̀ máa sọ pé tí bàbá ẹ̀ bá kú, òun ó jà kàrà ẹ̀ lọ́la kàròkù náà máa dé ní ọ̀dọ̀ tí alákòmù lọ́hùn pé òun ọjà. Bàbá wa ń sọ fún pé ẹ̀ níjọ́ tó ń bá máa kú òní síbẹ̀ o, kódò ní màá tó ń fi sùn. Wàhálà ìgbà tó kù gbà tí bàbá yóò kú, ẹnì yẹn dáràn kan tó pé ọlọ wà ní remand.
Àhámọ́ ìjọba lọ́wọ́ àti bàbá yẹn fi kú tí wọ́n fi sin bàbá yìí kọ̀ rẹ́yìn bàbá rẹ̀. Àkàrà bàbá tó lóun wọ́n jẹ́ inú ẹ̀wọ̀n lọ́wọ́. Ọ̀pọ̀ bẹ́ẹ̀, òun náà dẹ̀rẹ̀ ọmọ tiẹ̀ náà nà taari báyìí. Irun tó ṣe fún bàbá rẹ̀ yẹ bó ṣe na bàbá rẹ̀, ọmọ ẹ̀ nà báyìí tó gbé tọ́lá mọ́lẹ̀ báyìí lójú ogun ayé. Òun náà ni pé àdúrà àbẹ́pè tóbi bá ṣe fún ọmọ yóò máa o. Tó yẹ lọ jẹ́ pé farabalẹ̀ fáwọn òbí ẹ̀. Ọlọ́fẹ́sà ànábì ẹ̀sálá ọjọ́ òbí ẹ̀ ó kú, ànábì wà kékeré. Ọlọ́fẹ́sà ànábì ẹ̀sálá ni ọlọ́ngbẹ̀rù wo kúrò lórí ẹ̀. Àìwọ́tọ̀ ọba lóbi láyé o, kò ní ìsinsìnyí ó dìgbà bá kù. Ìsinmi báwo? Kò ìsinsìnyí ó dìgbà tán bá kù. Ọ gbọ́dọ̀ máa ṣe é dímọ́ lára wọn ni. Wọ́n jẹ́ lẹ́bọ̀, wọ́n jọ ń bí díà, wọ́n gbẹ̀sìn wọn ọ̀gbẹ̀sìn o. Ẹ̀tọ́ Ọlọ́run ọba tọ́lọ ní kò fún wọn, ó fún wọn. Ọ̀rọ̀ yìí kì í sọ̀rọ̀ tá a lè yanjú lónìí nìkan. A tó máa tẹ̀síwájú ń bẹ̀, mi ò fẹ́ kọ̀rọ̀ yẹn máa jáàmù púpọ̀. A máa tẹ̀síwájú lórí ẹ̀. Abẹ́lẹ́ ọba nìkan ilé ìta gbọ́dọ̀ Jésù wá láǹfààní. Ìmọ̀lẹ̀ ọ̀rọ̀ yìí jẹ́ ọwọ́ náà kan gbogbo ọmọ tí wọ́n ń gbọ́ mi. Ọlọ́mọsẹ̀ sí wa lọ́mọ rí fáwọn òbí wa. Àwọn àwàtáhù táàfìrí yọ̀nà Ọlọ́run látara àwọn òbí wa, ọlọ́mọsẹ̀ fún wa hù. Àwọn ọ̀wà tí èèyàn hù tí fi sórí ibú ayé àtàlùkẹ́ àmọ́ látara òbí ọlọ́mọdé àhù. Abẹ́lẹ́ ọmọsẹ̀ kọ́ àmọ́ sí. Ọlọ́mọsẹ̀ mọ́sẹ̀ ṣàánú fún wa. Abẹ́lẹ́ ọba nìkan lákọjẹ́ kálá túbọ̀ tán. Allahumma inna nas'aluka imanan sadiqan wa rizqan wasi'an wa qalban khashi'an wa lisanan shakiran dhakiran wa batnan sabiran. Aqulu qawli hadha, astaghfirullaha wa lakum wa li sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi amin. Assalamu alaikum wa rahmatullahi.
السلام.